ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين.
الحمد لله رب العالمين، والصلاة والسلام الأتمان الأكملان على خير البرية سيدنا محمد الأمين وعلى آله وصحابته ومن اهتدى بهديه إلى يوم الدين. أما بعد، a kí Ọlọ́run ọba, ọba àgbà, ọba àkọ́kọ́, ọba àgbẹ̀yìn, ọba títí lọ láíláí. A kí Ọlọ́run ọba bó ṣe ní kí a máa kí òun. A kí Ọlọ́run ọba bó ṣe kíra rẹ̀. Àwa ṣe ọ̀pọ̀lọpọ̀ ọpẹ́ fún Ọlọ́run ọba àgbáńlá ayé, ọba tí ó ní kí a bẹ̀rẹ̀ Ramadana ní ti dáadáa, ká sì máa bá a lọ bá a ti ṣe ń bá a lọ yìí náà. Ọlọ́run jẹ́ a lè gbájálẹ̀ ní ti dáadáa. Ọlọ́run àti tóbi Ọlọ́run. Atọ̀rọ̀ kí àti gẹ̀ fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ànábì tí ó jẹ́ iṣẹ́ Ọlọ́run ọba, ó jẹ́ dé ògóńgó, ó jẹ́ pẹ̀lú gbogbo àlàyé tí ń bẹ ńbẹ̀ tí ò fi nǹkan kan fi ráre nínú gbogbo iṣẹ́ tí Ọlọ́run ọba rán. Ọlọ́run kó bá wa ká ànábì, kó kí àwọn ará ilé rẹ̀, kó kí àwọn sàábé rẹ̀, kó kẹ́ gbogbo ẹni tí yóò máa wá lo súnà Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam tí alikiyama fi dé. Ẹ̀yin ọmọ ìyá mi nínú Islam àti gbogbo ẹ̀yin tí Ọlọ́run bá fún láǹfààní láti lè máa wò wá ní lórí Sunna TV, a kí ní okú ọlá, okú Islam, okú tá a máa kíra wa nínú ọgbà àlìjánà, à ń kí yín wípé assalamu alaikum wa rahmatulahi wa barakatu.
Wa alaikum assalam wa rahmatulahi ta'ala wa barakatu.
Ìkẹ́ Ọlọ́run, ọlá Ọlọ́run kó máa bá yín, kó sì máa bá àwa náà. Gẹ́gẹ́ bí a ṣe máa ń pàdé yín, bẹ́ẹ̀ ṣe máa ń pàdé wa lórí ètò wa pé àwọn àgbààgbà nínú ẹ̀sìn nílùú wa ní Benin ní tí a máa ń ní ìpàdé pẹ̀lú wọn, tí a máa ń jọ jomi tó lọ ọ̀rọ̀ nípa ọ̀rọ̀ ẹ̀sìn àti ẹ̀kọ́ ẹ̀sìn. Ìpàdé wa lónìí, àwa àti àwọn bàbá wa imam ní ìlú Àjàṣẹ́, àwọn náà ni imam àgbà, imam central àgbà ní Àjàṣẹ́ ti ilé toko, àwọn bàbá wa Huzaifa. Àwọn ní a fẹ́ jọ jomi tó lọ ọ̀rọ̀ lónìí. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti ṣe mọ̀ wọ́n, àwọn náà ni président de l'Union islamique tí wọ́n fàyè lẹ̀ fún ẹni tí ń bẹ ńbẹ̀ ní lọ́wọ́lọ́wọ́ báyìí. Àwọn náà ni àwọn bàbá wa tẹ́ ẹ ti dá mọ̀ lórí Sunna TV ní. Àwa àti wọn lájọ bẹ̀rẹ̀ ètò yìí, àwa àti wọn náà lájọ ń darí ẹ̀, lásìjọ ń bá a lọ títí àfi ń bá débi tá à ń bá dé lónìí. Nínú ètò, wọn a máa wá síbí láti lè máa wá kì wá láyà àti lè máa fòró àwọn àfáà àti àwọn olùmọ̀ tí wọ́n wá sáyè yìí, nítorí ọ̀rọ̀ ẹnu àwọn àgbàlagbà kò lè dàbí ọ̀rọ̀ àwọn ọmọdé kéékèèké. Òun náà la fi ní kí àwọn bàbá kí wọ́n tún wá lónìí láti lè wá tún ṣe àlàyé àwọn ọ̀rọ̀ kan fún wa nínú àwọn ọ̀rọ̀ ẹ̀sìn tí ọ̀pọ̀lọpọ̀ wa tí a fi ń ráre, tí ò sì ń láti rí báwọn. Bóyá lẹ́nu àwọn ọmọdé tẹ́ ti ń gbọ́ ni ò jẹ́ àlè pàtàkì rẹ̀, tí ẹ bá sì tún ń gbọ́ lẹ́nu àwọn bàbá ìmáàmù náà, yóò tún máa jẹ́ àlékún àlàyé fún yín. Ǹjẹ́ kí àwọn bàbá kí wọ́n kọ́kọ́ bá wa kí àwọn aráalé, kí wọ́n gbọ́ gbólóhùn kíkí láti ẹnu wọn. Ǹjẹ́ bàbá, ẹ bá wa kí àwọn jàmáà nílé.
Bismillahi wa bihi nasta'in. A kí gbogbo mùsùlùmí lórí ilẹ̀ Benin. A kí gbogbo mùsùlùmí nílùú Àjàṣẹ́ àti gbogbo kàràkàrà bẹ̀. A kí yín pé ọlá Ọlọ́run, ìkẹ́ Ọlọ́run kó máa bá yín gbé. Ẹ kú iṣẹ́ tó ní ládánú náà ní oríire oṣù Ramadan tọ́lọ́run ní kó bá wa láyé. À ń bàbọ̀ wẹ́rẹ́wẹ́rẹ́, Ọlọ́run ò abẹ́ ò ṣe o, àpò òṣèyí tó kú lẹ́mẹ́ṣà bá wa ṣe. Èyí tó kù ní Ramadan, Ọlọ́run jọ já sí ìrọ̀rùn fún wa jù báyìí lọ. Gbogbo ẹ̀yin tí ẹ̀ ń gbọ́ wa àtẹ̀yin tẹ́ ń wò wá nínú ilé, etí yín ò ní di o, ojú yín ò sì ní fọ́. Gbogbo èyí tí a wá ń bára wa sọ yìí àtẹ̀yí tẹ́ ń tún máa bá wa sọ yóò ṣe ní àgbọ́gbà àgbọ́lò. Ọlọ́run ṣe bẹ́ẹ̀ fẹ́ ní kọ̀ọ̀kan wa. Ọlá kúrò náà dọ̀ Ọlọ́run aṣoríire o nà.
Tó wá imam, ní ìpàdé wa tí ò ní, ẹni tí a fẹ́ sọ̀rọ̀ nípa rẹ̀, Náà ni ipò tí Islam fún àwọn obìnrin àti ojúṣe wo làwọn màmá wa láti máa ṣe nílé, láwùjọ. Ìyẹn ni tí a fẹ́ jọ sọ̀rọ̀ nípa rẹ̀ lónìí. Àmọ́ ìgbà tó jẹ́ sí pé nínú oṣù Ramadan náà ni à ń bẹ, kí a tó lọ abala nì, a fẹ́ kí ẹ kọ́ fún àwọn aráalé ní ìkìlọ̀ díẹ̀ kan nípa oṣù Ramadan, kí wọ́n bá lè fi mọ pàtàkì pàtàkì oṣù yìí, kí kó wá lè bá mọ̀ pé oṣù táǹtì bẹ́ẹ̀ ṣoríire náà lóṣù tá ń bẹ̀ yìí. Ǹjẹ́ ẹ bá wa fún wọn ní ìkìlọ̀ díẹ̀ nípa rẹ̀ kí a tó máa wá bọ́ sí abala ọ̀rọ̀ wa lónìí.
Gbogbo ẹ̀yin ọmọ mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, pàtàkì jùlọ gbogbo àwa tó já sí pé baálé ilé ni wá, àwọn tó já sí pé ìyálé ilé ni wá, ẹ dákun, ọmọdé àgbà, ẹ jẹ́ á ka oṣù yìí kún, ká pọ́n oṣù náà lé gẹ́gẹ́ bí bọ́lọ́hun ti sọ nípa ẹ̀. Torí tá a bá wò, Ọlọ́run sọ fún wa pé dájúdájú ká lè bẹ̀rù Ọlọ́run, ká lè páyà Ọlọ́run náà ní jẹ́ àwẹ̀ gbígbà. Tó bá rí bẹ́ẹ̀, abẹ́rẹ́ wa lórúkọ Ọlọ́run, ká má jẹ́ kó ṣe náà lọ lásán. Ìtì ń lọ ní o, ìtì ń lọ ní. Ẹ jẹ́ á gbàwẹ̀ gẹ́gẹ́ bí òfin, ká ṣínu gẹ́gẹ́ bí òfin, ká jẹ sàrì gẹ́gẹ́ bí òfin. Ìhun tó sì tọ́ tó jẹ́ halal, òun ni ká fi máa jẹ sàrì, òun ni ká fi máa ṣínu. Bákan náà, oṣù Ramadan yìí ṣoṣù oúnjẹ, oṣù oúnjẹ kọ́ náà lóṣù Ramadan. Tọ́lọ́run bá ti ní ká rí nǹkan tá a fi múnú dání ní sàrì, ọ̀dà. Ìhun tá a fi múnú dání ní ṣínu, ọ̀dà. Nítorí kíni? Kí gbogbo ohun tí ń jẹ́ ìbádà bẹ̀ kó lè rọ̀ wá lọ́rùn. Látara bẹ̀, bó bá jẹ àjẹgán, òun lè kí tàràwì. Bó bá mu àmú, òun lè kí tàràwì. Ẹlẹ́kejì, gbogbo ẹ̀yin ìyá wa, mo bẹ̀ yín lórúkọ Ọlọ́run. Inú oṣù yìí nísìn, iṣẹ́ yín tẹ́ ti ń ṣe fáwọn baálé yín, fáwọn ọmọ yín àti gbogbo ẹ̀yin tẹ́ ń ṣiṣẹ́ fún, ẹ jẹ́ kó hàn pé ju Ramadan la wà. Bàbá ti kára sàrì bù ṣe èyí tẹ́ ẹ bá pa náà lọ́lọ́run ní kẹ́ ẹ pa o. Ẹ bá ti kára sàrì, ẹ padà kẹ́ tètè mọ́ lọlé lọ sí ń jẹ fáwọn baálé yín. Ẹ̀rí báyìí, mọ́gàríbì ilé báyìí di oúnjẹ kò mú nǹkan kan dání jù bẹ́ẹ̀ náà lọ. Àmọ́ ẹ má jẹ́ kí ìṣá yìí bá yín ní ìdí àrò bí a tún ṣe tí à ń ṣe ń jẹ náà ni à ń ṣe gbá ni. Tí ìṣá yìí bá ti bá yín di àrò, tàràwì ti bọ́. Ẹ̀rí báyìí, tó bá wá rí bẹ́ẹ̀, tí ìṣá yìí ń bọ́, tàràwì yìí ń bọ́, nínú àyílà tẹ́ kí, àlásàrì tẹ́ kí, mọ́gàríbì tẹ́ kí, ta ló tó lè fọwọ́ sọ̀yà pé òun kì í sójú ẹ̀ bó ti tọ́ bó ti yẹ? Kò sí. Tí ò bá ti sí bẹ́ẹ̀, irú tàràwíhì wọ̀nyí àti gbogbo ohun tí ń jẹ́ náfìlà lóru, inú ẹ̀ ni wọ́n mú náà fi kọ̀m̀pọ̀nsé ohun tó àbújẹkù tó wà nínú àyílà, àlásàrì àti magaribi. Ẹ̀rí báyìí, á pèsè, á tètò bẹ́ẹ̀ pẹ̀lú ara wa ni. Tá a bá tètò bẹ́ẹ̀, oṣù náà lọ bó ti wá bẹ́ẹ̀ tó bó ti bá wa bẹ́ẹ̀ ni ó lọ. Kò sì gbọ́dọ̀ rí bẹ́ẹ̀. Abẹ́rẹ́ wa lórúkọ Ọlọ́run, abẹ́rẹ́ wa lórúkọ Ọlọ́run, ká lákìyèsí àwọn ọmọ pàápàá, àtọkùnrin àtobìnrin, ká lákìyèsí wọn. Ǹjẹ́ wọ́n ń kírun? Ǹjẹ́ wọ́n ń gbàwẹ̀ náà bó ti tọ́ bó ti yẹ? Ẹ̀rí báyìí nísìnyí, torí ká rántí ọjọ́ kan nígbà tí bàbá bá gbàwé àlìjánnà, tí ìyá gbàwé àlìjánnà, tí ń lọ, ọmọ ọ̀fà lẹ́wù dání tá máa ń wẹ̀wù lọ́hùn pé ẹ̀wà ẹ̀dúró rán wọ́n ń bi mí lọ́rọ̀ kan bí mi kò yé mi sí kí n sì mọ̀ nípa ẹ̀.
Ẹ bá mi ṣàlàyé ẹ̀.
Náà donc tó bá rí bẹ́ẹ̀, tó má bìdí pé ọmọ tako yín lọ́la náà ní gbogbo eléyìí tá à ń sọ fúnra wa yìí. Torí wa ma ala rasulina al-balagul mubin, ìhun tí wọ́n ń bi wá òun là ń sọ fún wọn yìí. Kọ́lọ́n kó dákun kó fọ̀nà mọ́ gbogbo àjò báyìí lọ. Náà.
Imam Ọlọ́run kó járe yín pẹ́.
Aláwọ̀ máa.
Gbogbo àwọn ìkìlọ̀ àti àlàyé tí àwọn bàbá ìmáàmù ṣe fún wa yìí, gbogbo àwa tí à ń bẹ nílé tọ́lọ́run fún wa láǹfààní àti lè máa gbọ́ wa, ẹ jẹ́ á mú un lò, torí mímúlò rẹ̀ yìí òun ni ó fi mú sọ wá dẹni Ọlọ́run láàfin lè máa kó sí máa bẹ nínú àwọn ẹni tí Yóò kó nu Ramadan ẹni tí ìbẹ̀rù Ọlọ́run bá ń bẹ lẹ́mìí rẹ̀. Ọlọ́run kò ṣe wá lẹ́ni tí yóò máa ní ìbẹ̀rù Ọlọ́run.
Allahumma amin.
Tó bàbá imam, tí a fẹ́ jọjọ mi tó lọ́rọ̀ nípa rẹ̀ lónìí náà ni ipò wo ni Islam fún obìnrin? Torí pé lónìí ní tá à ń gbọ́ lọ́tún lósì ni wípé Islam ò fóbìnrin ní pàtàkì kan, bíi pé ẹrú làmú ni Islam mú obìnrin, àwọn obìnrin wọn gbọ́dọ̀ fipò ra wọn fi hàn láwùjọ. Kí ni Islam sọ fún wa nípa àpò tí ń bẹ fún àwọn obìnrin?
Ẹ ṣe wọn lóòtú, Ọlọ́run kò sẹ́yìn lẹ́sàn-án rí, Ọlọ́run kò pẹ̀lú wa o. Èyí tí yóò wà ń bẹ̀ kọjá pé obìnrin nínú Islam, Ọlọ́run àtàlábì Muhammad Karim sallam, àwọn ni wọ́n gbé obìnrin ni wọ́n fi hàn wá pé ẹni yìí ni wọ́n, ẹni àpọ́nlé ni wọ́n, ẹni tá a kẹ́ ni wọ́n, tá a sì gbọ́dọ̀ ṣàbòsí wọn. Torí kí Islam tó dé, obìnrin lọ́dọ̀ àwọn Lárúbáwá pàápàá mùsíbà ní lọ́dọ̀ wọn. Tí wọ́n fẹ́ bímọ ńjọ́ náà lọ́hùn, wọ́n lọ wà kòtò, etí kòtò ni ó fẹ́ bímọ náà sí. Tó bá bí dání gbóbìnrin ni wọ́n dà wọ́n rí mọ́lẹ̀ ni. Nítorí kíni? Wọ́n lọ́mọ obìnrin máa ń ná wọn lówó, àwọn máa ń ṣe wàhálà jù lórí obìnrin. Ìsìlámù ló wá dé lónìí, rárá, gbogbo ohun tẹ́ ń sọ ni tìyín ni. Ìsìlámù ò rí bẹ́ẹ̀. Ní Ìsìlámù fi pọ́n obìnrin lé pé lónìí kán máa jẹ́ ṣàkọ́ ìrìjẹ́l, àwọn tó já sí pé wọ́n máa ran ọkùnrin lọ́wọ́, ọkùnrin yóò máa ràn wọ́n lọ́wọ́, àwọn náà máa ran ọkùnrin lọ́wọ́ nípa pé báwo la yóò ṣe dáa, báwo ní gbèsè yóò ṣe dáa nípa eré ara wa àtàwọn ọmọ tá a bá bí àti ohun tá à ń ṣe níṣẹ́. Islam ló gbé ìwọ bẹ́ẹ̀ fóbìnrin débi pé bóbìnrin bá fẹ́ lọ ilé ọkọ, sàdáàkì tá a wí yìí nísìnyí, obìnrin ló ní. Bàbá ò gbọ́dọ̀ bá pinnu ẹ̀, ìyá ò gbọ́dọ̀ bá pinnu ẹ̀. Nítorí kí ni? C'est à lui seul. Òun ni wọ́n fi perí ẹ̀, òun náà ni ó sì yóò máa lo nǹkan ẹ̀rí. Àmọ́ gbogbo owó ti gba sàdáàkì ni lábẹ́ àṣẹ pé kókó bá ti lọ́ọ́yà àlè kó sì máa tẹ̀lé lẹ́ẹ̀kan náà. Ìsìlámù pọ́n obìnrin lé gan púpọ̀, ó pọ́n obìnrin lé. Àmọ́ wa náà ló ní jàmá, kádàkùn kádàkùn, gbogbo ohun tá à ń sọ yìí, káyé lè da kó ọ̀run lè da ni. Obìnrin wa dúró dúró pé rárá, ẹnìkan ò ní pàṣẹ fún un, ẹnìkan ò ní ṣe gbá, ẹnìkan ò ní ṣàwo, ń tẹ̀rẹ̀ ẹni, ń ṣàbòsí eré ara ẹni. Àmọ́ kọ́ ni kó dúró re. Bọ́kọ bá dúró re, ìyàwó dúró re fún. Bàbá sì sọ fún wa pé ohun tẹ́yìn ọba kọ̀ ní olówó, tálákà ni ó ti kọ̀. Ẹ̀rí Quran òun ló sọ fún wa ní Suratu Talaq, tí n bá gbàgbé, pé askinuhunna min haythu sakantum min wujdikum. Òwe lọ́lọ́run fi pa fún wa mẹ́. Bó jẹ́ pé abẹ́ ahéré lẹ̀ ń gbé, ibẹ̀ ni ìyàwó náà tẹ̀ so yìgì, ibẹ̀ ni kẹjọ máa gbé títí kí oore Ọlọ́run kó fi wá sọ̀kalẹ̀ sọ́dọ̀ yín. Bẹ́ẹ̀ bá tẹ̀ wá kó nǹkan kan tó bá yá. Àmọ́ lónìí abá so yìgì, ìyàwó bùṣe, á mú ìyàwó lọ láago 11 àbí láago 9 alẹ́, tó bá di aago 12 yóò tó padà wá sílé bàbá. Ǹjọ́ wo ni ibi afẹ́ débi tá à ń lọ? Tọrọ ò gbọdọ̀ rí bẹ́ẹ̀. Gbogbo yìí wà lọ́wọ́ bàbá tó bí ìyàwó náà àti ìyá tó bí ìyàwó náà. Àmọ́ wọ ọkùnrin lónìí nísìnyí, a ti sọ ojúṣe wa nù, òun obìnrin ní pàṣẹ, obìnrin ní pàṣẹ. Àwẹ̀ láǹgbà yìí nísìnyí, bí ìyàwó bá lọ, bó bá dé, ọkọ ò sínú pé mo gbọ́ pé ká sọ pé ó ti ká ilé àlásà yìí ní sọ ní tọpa, kò burú, mọ́gàríbì ọ̀nà lọ́bẹ̀ ìṣáyè ìgbẹ́ lọ́bẹ̀. Ó mọ̀ pé tóun bá sọ, ìdòbò ò ní wálé mọ́, kò ní ká sọ ọdún fún bẹ́ẹ̀ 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 títí lọ. Gbogbo nǹkan wọ̀nyẹn kì í ṣe ohun tó dáa. Ẹ gbàgbé ara yín, Ọlọ́run sì gbàgbé yín. Gbogbo ohun tó wá dúró tó Ọlọ́run, Ọlọ́run dúró tì. Torí Ànábì Muhammad kẹfì sàlámù ní kun ma'a Allahi wala tubali. Bí ẹ bá ti fọ̀rọ̀ ara ẹ̀ síbẹ̀, yóò rí nǹkan ṣe nínú gbèsè ayé. Kọ́lọ́n kó dákun, àtàwọn àtàjọkùnrin àtàwọn náà tí wọ́n jẹ́ ìyá, kọ́lọ́n kó fọ̀nà mọ́ gbogbo wa. Ọlọ́run sì ní sọ̀kalẹ̀ inú tá à ń bára wa sọ yìí náà, àti èyí tá à ń gbọ́ ní jimá, tá à ń gbọ́ ní gbogbo wáàsí, òun lá mú lò.
Báyìí mọ̀mọ́, Ọlọ́run kó bá wa san yín lẹ́san. Gbogbo àwọn àlàyé tí ẹ̀ ń sọ fún wa, tí àwọn aráalé náà sì ń gbọ́ wa yìí, Ọlọ́run jẹ́ á lè mú un lò, Ọlọ́run jẹ́ ó lè wúlò fún wa. Nínú àkíyèsí tí a ṣe láwùjọ wa ni wípé àwa òbí a máa ń ní àbójútó fáwọn ọmọ ọkùnrin Ju àwọn ọmọ obìnrin lọ, pàtàkì jùlọ nípa ọ̀rọ̀ ẹ̀sìn, tó já sí pé bàbá ò mọ súnré lẹ́yìn ọmọ wípé ọmọ mi lọ́kì, ọmọ mi ọmọ ọ̀ á jẹ́ pé àwọn ọmọ ọkùnrin la mọ́ ń fòrò jù, àyè lábòójútó lẹ́yìn àwọn ọmọ obìnrin lérí wípé ó bá sáà ti lọ ọjà, bó bá ṣe wù kó ṣe lọ́jà, bó bá dé kò sí pé ọ̀rọ̀ ẹ̀sìn wàá mọ̀ yìí wàá mọ̀ yìí. Ṣé ẹ̀sìn ọkùnrin ó yàtọ̀ sẹ́sìn obìnrin ni?
Olóòtú, Ọlọ́run san yín lẹ́san rẹ̀.
Allahumma amin.
Akaramakumullah. Èyí tí ó wà ń bẹ ọkọjà pé gbogbo nǹkan, gbogbo ìpìlẹ̀ ni. Tí ìpìlẹ̀ ò bá wọ́, nǹkan náà máa lọ déédéé, àmọ́ tí ìpìlẹ̀ bá wọ́, wàhálà ni. Ẹ̀sìn ọkùnrin ò sí lọ́tọ̀, ẹ̀sìn obìnrin ò sí lọ́tọ̀ rárá. Gbogbo wa Ọlọ́run jọ àtàní Muhammad Karim, wọ́n ń pa wá pọ̀ ní wal mu'minuna wal mu'minat náà lọ́lọ́run wí. Ẹ̀rí kí balẹ̀ ilé máa wá tọ́jú ọkùnrin ju obìnrin lọ, yóò jìyẹ, yóò jìyẹ. Torí pé kí ni Ànábì sọ wá pa pé a gbọ́dọ̀ ṣe ìpínyà láàrin àwọn ọmọ wa, ká ṣe wọ́n ní sáwàsáwà ni wọ́n jẹ́. Ohun tá a bá fẹ́ fún ọkùnrin, bẹ́ẹ̀ náà ni ká fún obìnrin. Ohun tá a fẹ́ fún obìnrin, ká fún ọkùnrin. Kó má jẹ́ pé á jẹ́ kẹ́nìkan ju tẹnìkan lọ. Bàbá tí ń ṣe bẹ́ẹ̀, à ń dalérú ní ìjẹ́ tí ó sì gbọ́dọ̀ rí bẹ́ẹ̀. Ẹ̀rí bá a ti mójútó àwọn ọkùnrin pé ọ̀rọ̀ ọ̀hún dé yìí, ká mójútó àwọn obìnrin náà wá pa bẹ́ẹ̀ bákan náà. Débi pé obìnrin tó bá di pé nǹkan oṣù ẹ̀ dé, bàbá gbọ́dọ̀ mọ̀, ìyá gbọ́dọ̀ mọ̀, ní wọ́n fi mọ̀ pé a kò ní ìrùn. Ẹ̀rí ok, ẹ wò olóòtú. Ọyẹ ẹ bákan náà pé Ọlọ́run láàyè ẹ̀lìsìlámù dín ní Yusuf, ẹ̀sìn ń tó rọrùn tó Ìsìlámù kò sí mọ́. Ọlọ́run yọ̀ọ̀dá fún obìnrin ọjọ́ tí fi ń ṣe nǹkan oṣù, òun yọ̀ọ̀dá àrùn fún. Ẹ̀rí báyìí, ok, tí Ramadan bá dé, tí nǹkan oṣù rẹ̀ bá dé, òun yọ̀ọ̀dá fún kó ṣe nù. Kì í wá ṣe pé yóò máa jẹun láàrin gbangba, kò mọ̀ ṣe yóò máa jẹun láàrin àwọn aráàlú pàápàá. Ok, ẹlòmíì bá ṣe nǹkan oṣù náà mẹ́mú ìyálé ilé tí wọ́n bá ṣe, tí ọjọ́ náà bá pé tó tóun náà ti mọ̀ pé màtó nǹkan sọ́ba yìí nísìnyí òun ti má, kò gbọ́dọ̀ dúró kó jẹ́ pé èyí tí àkíyèsí tí mo ṣe, kò gbọ́dọ̀ dúró kó jẹ́ pé wọ́n fẹ́ lọ ra nǹkan ọbẹ̀ lọ́jà lẹ́yìn àlásàrì ní wọ́n lọ wẹ̀, ní wọ́n ṣẹ̀ṣẹ̀ wẹ̀ ìwẹ̀ mímọ́ nǹkan oṣù àbí ẹ̀wẹ̀ ẹ̀jẹ̀ bímọ kó lára kó tó wá di pé òun fẹ́ kírun. Tó bá ìwò yìí ni mo sọ o, aago tó ń lò ní ṣe bá lápèjúwe aago 10, 10:30 ti kọjá. Ìgbà tí ẹ̀jẹ̀ ti dá lára ẹ̀, ìsinú gbọ́dọ̀ ti lọ wẹ̀ Lẹ́ẹ̀kan náà.
lẹ́ẹ̀kan náà.
Donc àyínlá bá dé, ọgbọ́dọ̀ kí.
Ó gbọ́dọ̀ kí.
Alásàrí bá dé, ọgbọ́dọ̀ kí. Ẹ̀rí ọwọ́ dúró bẹ́ẹ̀ títí ẹ̀yìn alásàrí lọ́fẹ́ lọ ọjà lọ́tún lọ wẹ̀.
Àwọn kan ráre iná.
Gbogbo nǹkan wọ̀nyẹn kì í ṣe nǹkan tó dáa, kì í ṣe nǹkan tó dáa. Olúwa ń tanra ẹ̀ jẹ ni. Ẹ̀rí nítorí kò tọ́lọ́hùn rárá. Islam ti la gbogbo nǹkan náà, ó fi yé wa gbé lóríṣiríṣiríṣi. Gbogbo nǹkan wọ̀nyẹn a gbọ́dọ̀ sọ, a sì yé sọ, à ń sọ. Àmọ́ Kùránì náà ti sọ fún wa pé wa man sha'a falyu'min wa man sha'a falyakfur. Ẹ̀rí kọ́lọ́n fúnra rẹ̀ kó fọ́ nàmọ̀ wájú báyìí lọ ọlá Kùránì.
Bàbá wa Imam, Ànábì wa Muhammad sọ fún àna rẹ̀ wípé tẹ́nìkan nu yín bá lè gbìyànjú tó bá mi tọ́ ọmọbìnrin kan àbí méjì, Ànábì ní òun ó garanti àlìjáná fọlọ́ ẹ̀.
Sallallahu alaihi wasallam,
Ànábì, kí ló fẹ́ fòró wa látara irú ọ̀rọ̀ báyìí tí Ànábì sọ fún wa?
Irú ọ̀rọ̀ báyìí tí Ànábì sọ fún wa ń gbà wá yànjú yìí náà ni, ń gbà wá yànjú yìí náà ni ká lè ṣoríire pẹ̀lú àwọn ọmọ náà. Ńgbà tá a bá mójútó mọ́, kó lè ṣe ká lè kí nǹkan tánàbí sọ yìí kó lè ṣe lára ọmọ náà àtàwa náà. Kí la bí wọn fún? A bí wọn pé ká pa wọn tì, a bí wọn ká má sọ pé àfòró wọn. Màtánàbí ti sọ fún wa pé kullukum ra'in wa kullukum mas'ulun an ra'iyatihi. Wọ́n bí oníkàlùkù báwo ìyàwó tó fẹ́, báwo ló ṣe gbà, àwọn ọmọ tó bí, báwo ló ṣe wọ́n gbà, njó fọ̀nà sílámù mọ̀ wọn. Ẹ wo dòkítọ̀, èyí tó wà ń bẹ̀ ni pé ẹ wò lékè lọ́dọ̀ wa lọ́wọ́lọ́wọ́ nísìn, tá a bá ṣe ìdánwò ìdajì ọdún, bá a ṣe ti parí ọdún, tá a bá pe àwọn parents d'élèves, bọ́ọ̀lù ọ̀hún bá fẹ́, àwọn obìnrin la máa ń rí, àwọn ìyá la máa ń rí. Ó dé ẹ̀ẹ́dẹ́ká sọ̀rọ̀ fúnra àwọn ìyá la máa ń rí. Bàbá yín kọ́, Wọ́n à ń kí ṣe gbogbo nǹkan wọ̀nyí kì í ṣe nǹkan rí. A ti sọ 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 irọ́
Allahu Akbar.
Ọ̀ àdàbẹ́ bàbá sì pè yín léwe, ẹ ti lọ. Bàbá pè yín léwe, ẹ ti lọ.
Àwọn bàbá ní máa ń dáhùn léwe.
Inú ẹ wọ́n á sọ fún yín pé ara tẹ́ ẹ̀ lè dá léwe, ẹ má dá lọ́dọ̀ wa nílé kéwù.
Àwọn ìyá ní Allahu Akbar.
Ilé kéwù tó àyíṣẹ́ jẹ́ ilé kéwù bọ̀bọ̀ dá wa rárá. Ẹ jẹ́ ká fòdodo fi hàn wa nípa nǹkan wọ̀nyí. A gbọ́dọ̀ mójútó ọ̀rọ̀ obìnrin gidi, a gbọ́dọ̀ dákan sí fi ṣe kan rárá. Gbogbo àwọn méjèèjì bákan náà ni wọ́n jẹ́ lọ́dọ̀ wa. Kọ́lọ́n kó dákun kó fi títọ́ ọmọ fi yìn wá, kó fi ṣéyìn wá lórí àwọn ọmọ, kó jẹ́ kí wọ́n yè jù wá lọ.
Àmín. Allahumma.
Gbogbo láyé tí wọ́n lè wá dà, kọ́lọ́n mọ́ gba ìsìlámù lọ́wọ́ wọn.
Allahumma amin. Allahumma amin. Ọ̀rọ̀ ìmọ̀ Ọlọ́run kó wa san ilé san.
Allahumma.
Abala tí a mẹ́nubà nísìnyí náà ní abala ìmúra àwọn obìnrin wa. Islam kọ́ wa, ó kọ́ àwọn obìnrin wa lẹ́kọ̀ọ́ wípé báyìí ni wọ́n láti múra. Àwọn tiwa tọ̀, a tún ní èyí táwa náà ń wọ̀. Kí ló yẹ, bó ti yẹ, bó ló ti ṣe yẹ kí obìnrin kó múra tí ò ní jẹ́ pé ìbòrí ó wà léjìká, gbogbo ẹ̀ á fi gbogbo ẹ̀ lẹ̀ tí a sì sọ pé ọmọ mùsùlùmí láyé?
Dòtò, ẹ ṣeun. Gbogbo ohun tẹ́ ń béèrè lónìí yìí tá à ń sọ nípa ẹ̀ yìí, wàláyé nǹkan tí àwùjọ wa ń ṣe nǹkan òun ní yóò ká lọ síwájú nínú àwùjọ náà. Ẹ̀rí lóòótọ́, Ànábì sọ fún wa pé kóbìnrin máa wọ hijab. Hijab tá a wí yìí nísìnyí kì í ṣe tó láti náà ní kó jẹ́ pé oní gẹ̀rẹ̀jẹ̀ náà. Òmíì wà tó já sí pé ó dé dàjì, wọ́n rò sọ sísàlẹ̀ tó balẹ̀ dáadáa. Kò sí ohun tó burú mẹ́, nǹkan dáadáa náà ló fọ̀rọ̀ wá sí. Tiwa náà tá à ń wọ̀ níbí gẹ́gẹ́ bí bùbá pẹ̀lú òrò, Ọlọ́run wá ṣe wọ́n ràn dáadáa, wọ́n ń ṣe gbá, wọ́n ń ṣàwò. Àmọ́ ẹlòmíì nísìnyí, ìgbóhùn tẹ́ rí ìjìká ní gbé sí wọn nígbà gbé tábà ti gbé sí ìjìká dó kíní ti hàn, gbogbo ohun tí jẹ́ ọrùn yìí ti hàn kódà. À ń fi ẹ̀tọ́ baálé fi hàn lórí yẹn tí o sì gbọdọ̀ rí bẹ́ẹ̀. Ẹ̀rí àwọn apàṣẹ mi, mo ní àwọn kò sí àpòjúwe, mo ní wọn tó bá sí ìgbà pàdé wọn nǹkan ẹlẹ́bídé ẹ̀wà ó má gbé bòun sí jìká, wọ́n ní ká fi borí ni wọ́n wí. Ìgbà àwọn nǹkan ní ààbò àṣàwò àwọn mọ̀ sí pé olú ẹ̀ ń bá wọn ṣàwàdà, tó sì jẹ́ pé òdodo wọlé wọn là ń bá wọn sọ. Kùránì sọ fún mi pẹ̀lú yín pé tahsabunahu hayyinan wa inda Allahi azim. Ààyè sọ gbogbo nǹkan wọ̀nyí. Ọmọbìnrin gbá láti sin lọ, ọ gbọ́dọ̀ fi aláti fi kọ́ ọmọ obìnrin kó máa lò. Bẹ́ẹ̀ ni wọ́n ń lò wálé kí olódò wa kẹrì. Ẹlòmíì náà wà tọ́ nínà orú máa ń mójò kìíní ká máa ń ṣe gbàgbó nígbà máa oru jẹ́ àná máa ju ojú èyí lọ, oru jẹ́ àná máa ju èyí lọ. Ó fara mọ́ ni, ó fara dání fún ìgbà mélòó. Ohun tí yẹn bá sì ń lò tó bá ti mọ́ra, ó mọ́ra náà nìyẹn, kò sí ẹ̀rí. Súnà yẹn a gbọ́dọ̀ tẹ̀lé, a gbọ́dọ̀ mú lò, òun ló dáa jù. Ká máa ṣí ara lẹ̀, ká máa ṣe gbáyà lẹ̀, ká máa ṣe dóònù òun síbà ní kì í ṣe nǹkan rí kan. Oríire ò sí mbẹ̀, oríire ò sí mbẹ̀.
Tó ẹni tí wàá ń kírun tó já sí wípé àwọn abala ara ẹ̀ ó wá hàn, aṣọ tó wọ̀ òun náà mọ̀ wípé a lè fi kírun, tó sì wá lọ bọ́ sí torí pé ó dé mọ́sálásí, ó sì gbọ́dọ̀ bá wọn kírun náà ni, tó wá fún àwọn apá kan ara lẹ̀ tí wọ́n ń kírun, ṣé ìrun ni ṣé yóò sì lọ báyìí lọ́dọ̀ Ọlọ́run?
Dókítà èyí tó wà mí ọjà kọjá pé Rasul sallam ó ní inna Allaha tayyibun la yaqbalu illa tayyiban. Gbogbo ohun tó lọ́wọ́ bá fẹ́ tó gbọ́n wa, ó tún sọ fún gbàgbọ́n, ó tún sọ láyé kan pé fáàtò mi ní wó mastata'tum. Gbogbo irú èèyàn bẹ́ẹ̀ tó wọṣọ tó ti ara ẹ̀ bẹ́ẹ̀ ṣe tó lóun bẹ́ẹ̀ kírun, wàláyé aláàkùbárẹ̀ kókó ń bí dé sánmà. Fún ara ẹ̀ ni ntọ́lọ́hún wọn ní ṣe. Àbáwò òun ni tó fẹ́ kí nùgbà pa irun, ẹ má sọ pé ẹ̀rí mi tó wọn bá dìde ní sèwọ́n ni òun yìí kírun, òun yìí ti gba àwọn ìṣàwò. Donc c'est base ẹ̀ ti fòsé, bí base bá sì ti fòsé fún yàn, kò sọgbọ́n, kò lè rọ́nà lọ, kò lè rọ́nà lọ.
Gbogbo ààyè yẹn, ọ̀rọ̀ ọwọ́ baálé ló wà. Ọwọ́ baálé ló wà. Baálé mi wà àtúnṣokò tó ní tiẹ̀. Baálé gangan tá à ń pè ní baálé, gbogbo nǹkan wọ̀nyẹn gbọ́dọ̀ mójútó bó ti tó àti bó ti yẹ, nítorí oríire ọ̀la àwọn méjèèjì ni àtàwọn ọmọ tí wọ́n bí.
Ǹjẹ́ Ọlọ́run kó wa sẹ́yìn lẹ́sàn Àlàyé ni ẹ ti ń gbọ́ láti ẹnu àwọn bàbá wa ìmáàmù nìní.
Allahumma àmín.
Gbogbo ẹ̀yin ọmọ ìyá wa tẹ́ fẹ́ jáde ńlé, tẹ́ wàá wọ aṣọ tí kò yẹ ọmọlúàbí, kò sì yẹ ọmọ mùsùlùmí. Ṣé pé tẹ́ bá jáde ẹ̀fẹ́ ká ilà ẹ̀fẹ́ ká làásà rẹ̀ ní nǹkan tẹ́ kì í ní níbi tẹ́ ẹ lọ ni, tó wá di wípé gbàtẹ́ bá délé lẹ́sẹ̀ṣẹ̀ wá ní ilé ni hijabu tèmi wà, ilé laṣọ irun mi wà. Tó Ọlọ́run kó jẹ́ ó tètè yé wa.
Allahumma àmín.
Kó mọ̀ jẹ́ pé gẹ́gẹ́ bá àwọn bàbá mi ń ṣe wí, gbogbo ohun tẹ́ ẹ bá kí nírun kò lọ sánmọ́ o, eré yín bẹ̀ náà ló wà o. Ọlọ́run kó jẹ́ kí kọ́rọ̀ yìí kó yé èèyàn ọmọ wa, ẹ̀yin àǹtí wa, ẹ̀yin màmá wa, àárín ni kó yé wa dáadáa. Àwọn bàbá náà wọ́n sì ń pè wá sákèsí kó já sí wípé àbójútó lérí àwọn ọmọ wa nípa àmúra wọn, ẹ̀jẹ̀ á pàtàkì ẹ̀, torí wípé Ọlọ́run bi wá léèrè bá a ṣe ṣe wọ́n o, Ọlọ́run bi wá léèrè bá a ṣe ṣe wọ́n o. Ọlọ́run kó wá sẹ́yìn lẹ́sìn bá mi.
Allahumma àmín.
Á sinmi fún ìṣẹ́jú kan tí a tún máa tẹ̀síwájú nínú ètò wa. Kí Ọlọ́run ọba kí ó bá sẹ́yìn lẹ́sàn.
Allahumma àmín.
Ọlọ́run jẹ́ àárín yín pé Ọlọ́run kó ṣàlékún mímọ́ padà àti tóbi Ọlọ́run.
Àmín ya Àmín. Allahumma.
أهلا وسهلا يا رمضان، شهر التوبة والغفران، مرحبا بك رمضان رمضان، شهر الذكر والإحسان.
Àwẹ̀ ti dé, ẹ bá wa yọ̀, mùmínì mùmínà, oṣù oríire tá ń retí rèé, ẹ wá ṣoríire. Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ kí oṣù alápẹ̀lẹ̀ káàbọ̀. Òjíṣẹ́lá Muhammad sallallahu alayhi wa sallam sì sọ fún wa pé ká gbáradì bí oṣù yìí bá ti wọlé dé, ká tẹ́wọ́ gbà láyọ̀ àtàlàfíà, ká sì wá ṣe àwọn nǹkan tó yẹ lásìkò àwẹ̀ yìí. A ti pèsè àwọn wáàsí ọlọ́kọ̀ ọ̀jọ̀kan kalẹ̀ kẹ́lẹ́ bá gbádùn lásìkò àwẹ̀ náà. Gbogbo mùsùlùmí ọ̀lọ́, ká má fi rókà bí èkejì tá oṣù yìí dànù. Ẹ̀yin náà mọ̀ wípé oṣù ìfúnni ni. Ẹ sì máa wo Sunna TV Yorùbá ní gbogbo ìgbà ká lè jọ ṣoríire lórí ẹ̀ ni o. Kí Ọlọ́run Allah kó jẹ́ kárí oṣù ọ̀hún láyọ̀ àti àlàáfíà. Iṣẹ́ ìwà látọwọ́ ojúlẹ̀ṣẹ̀ Sunna TV Yorùbá, àwa là ń kí yín pé ẹ kú àmójúbà oṣù Ramadan.
أهلا وسهلا يا رمضان، شهر الصدقة والإكرام، مرحبا بك رمضان رمضان، أهلا وسهلا يا رمضان.
Tó a kí gbogbo ẹ̀yin tí ẹ̀ ń bẹ nílé tí ẹ̀ ń tẹ̀lé ètò wa pẹ̀lú àwọn bàbá wa imam ní ìlú Àjàṣẹ́, kí Ọlọ́run jẹ́ àárín wọn pẹ́, kí Ọlọ́run jẹ́ kí wọ́n pọ̀n wá jìnnà. Iṣẹ́ Ọlọ́run ọba tí a gbé dání, ẹ̀san rẹ̀ níyìn láyé, ẹ̀san rẹ̀ ní alkiyama, Ọlọ́run jẹ́ àárí jẹ́ ọlá àti tóbi Ọlọ́run. Ọba imam, gẹ́gẹ́ bá a ṣe ń bá ètò wa ń lọ, nínú ọ̀rọ̀ tí ó gbalẹ̀ lọ́pọ̀lọpọ̀ tí wọ́n a máa sọ ní tilé toko, pàtàkì jùlọ àwọn ọ̀mọ̀wé àbáwọn tí wọ́n ka ìwé ìjọba kankan ni, wọ́n á máa sọ fún wa wípé ìṣogúnpín Islam fáwọn obìnrin, àwọn rí wípé Islam gbọ́lá fọkùnrin jobìnrin lọ nínú ogún pínpín. So yóò wá jẹ́ pé tá a bá ní bàbá kú, a fẹ́ pín ogún, tá a bá ní ìṣọwọ́pín ti Islam la fẹ́ pín, àwọn ni tí ọkùnrin ó mọ̀ gbà ju obìnrin lọ, àwọn ò fẹ́ pín èèyàn. Ṣé bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ Islam nípa ogún pínpín? Islam gbọ́lá fóbìnrin ni àbí kò gbọ́lá fóbìnrin nínú ogún pínpín?
Ẹ ṣeun olóòtú, Ọlọ́run kó san wá lẹ́san rẹ̀. Ọ̀rọ̀ ológun dé ìtí ó wà ń bẹ̀ kọjá pé àìmọye táwọn náà lọ díẹ̀ àbí wọ́n gbé wá bá wa, kò sí, kò jẹ́ mọ̀, kò jẹ́ mọ̀. Àwọn bàbá wa kan, ẹni ọlá ni wọ́n nílùú Àjàṣẹ́ ẹ̀rí, wọ́n kú ní 1985.
Mashallah.
Bàbá Lágége, bàbá Rashad,
Allahu Akbar.
ìyẹn rántí bí Imam Mọ́jà bá wà ń bẹ̀, wọ́n pe bàbá náà, Adédoyin wà ń bẹ̀, pé wọ́n fẹ́ kógun bàbá náà. Bàbá yìí sì nífẹ̀ẹ́ sí bàbá Adam. Tó bá dé sádà ṣe ilé ẹ̀ ní ó dé sí, yóò lo gbogbo tó fẹ́ lò kó tó máa wá lọ.
Bàbá náà ìgbà tí ilẹ̀ máa ń jọ náà, bàbá náà sọ fún wa pé ń tẹ́ pè wá sídìí èyí, ìlànà Kùránì ní pẹ́, ìlànà súnà lẹ́bùn Muhammad Karim ní nípẹ́. Wọ́n ṣe àlàyé náà fún wọn. Àwọn ní èyí tí wọ́n sọ ni lọ́dọ̀ táwọn kò wọlé. Torí kò wọlé. Donc kí wọ́n pè fún àwọn dọ́gbadọ́gba ni níjọ náà. Bàbá ní tó bá jẹ́ pé èyí tí ẹ wí yìí, òun yọ ọ́nù ẹ̀.
Allahu akbar.
Bàbá náà ó lọ àtàwọn àti bàbá Rashad àti ẹni mo wí, wọ́n dìde níjọ náà.
Allah. Ọlọ́run kó bá foríjì àwọn bàbá ni.
Allahumma àmín.
Kó bá foríjì wọn.
Allahumma àmín.
Allahu
Fúnra wọn náà pín nǹkan wọn wà lẹ́nu ẹ̀dọ̀ ní.
Subhanallah.
Wọn wà lẹ́nu ẹ̀dọ̀ ní.
Subhanallah.
Ẹ̀rí. Kí wọ́n bí wọ́n pé ẹni tó kú tó ṣe gbogbo iṣẹ́ yìí kalẹ̀, ṣé ó tó òun náà kó tó lọ?
Allahu akbar.
Ó tó òun náà kó tó lọ, kó tó kó tó. Ẹ̀rí. Ok. Ọ̀rọ̀ ogún pínpín, tá a bá ti lè lo òfin ẹ̀sìn Islam nípa ẹ̀, ìmáàmù tá a bá pè síbẹ̀, àfáà tá a bá pè síbẹ̀, òun ni kó dúró fún rẹ̀ pé òun fẹ́ ṣiṣẹ́ Ọlọ́run.
Alhamdulillah.
Àwẹ̀.
Akramakumullah.
Tí wọ́n bá ti kọ̀ pé kọkùnrin gba nǹkan méjì, kóbìnrin máa gba ìdá kan, tá a bá ti lè kọ́ sílẹ̀ fólú ẹ̀, kó lọ́ọ́ sì dìde, ó gbé kókó bàtẹ́ ẹ máa ṣe nǹkan yín.
Wọ́n yọ̀ǹda wọn sídìí ní tán fẹ́ ṣe.
Torí olú ẹ̀ yóò rojú ẹ̀ lálẹ́ kìyàmá.
Allahu akbar.
Ó sì wà nù àkọọ́lẹ̀, ó ti wà ní fáyìlì pé tó bá ti rí bẹ́ẹ̀, àwọn èèyàn báyìí lọ dín nǹkan báyìí, nǹkan báyìí tó ń sọ fún wọn gẹ́gẹ́ bí àlàyé ohun tí wọ́n sọ ní àwọn ohun tó ń fi dìde. Ẹ̀yin náà tẹ̀ wá ṣe, bọ́lẹ̀ fẹ́ parí ẹ̀ sí, bọ́lẹ̀ fẹ́ parí ẹ̀ sí. Tá a bá ti lè tẹ̀lé òfin Al-Qur'an, àkúrọ̀ fúnra wa ni, àbòsí ni. A gbọ́dọ̀ tẹ̀lé ohun tí Qur'an sọ náà láfi tó rírí pẹ̀lú nǹkan náà. Ọ̀rọ̀ náà nìyẹn.
Ǹjẹ́ gẹ́gẹ́ bí àlàyé tí àwọn bàbá ìmáàmù fi ń ṣe fún wa ni wípé kò sí ìlànà tá a lè fi pín ogún tó dàbí ìlànà Islam, kò sì sí ìlànà tá a lè fi pín ogún tí ó jẹ́ tìbẹ̀ soríire. Òun náà fi fún wa lápèjúwe àwọn kan tí wọ́n kọ ìpín ogún gbọ̀nà Ìsìlámù tí wọ́n kù ń di wàhálà ogún ní títí dàgò tá à ń sọ yìí, tí wọ́n kù tí wọ́n ń rí pọ́njú ń di ẹ̀dùn ní. Ọlọ́run jẹ́ ó tètè yé wa o. Ọlọ́run jẹ́ ó tètè yé wa o. Ọ̀rọ̀ táwọn àgbààgbà ń sọ fún wa yìí, experience ilé ayé ni wọ́n fi ń sọ yìí wọn pẹ̀lú pé tó o bá ti ṣe tọ́lọ́run, gbogbo ẹ̀ náà ìdààmú ló pa ní ọ̀rọ̀ rẹ yóò máa parí sí.
Orúkọ mẹ́ta ni Kùránì pè wọ́n nínú Suratu Maida kọ̀ọ̀rí. Wọ́n ní wa man lam yahkum bima anzalallahu fa ulaika humul kafirun, humu zalimun, humul Fasiqun.
fasiqun.
Ẹ wò fásik, ẹ wò, ẹ wò.
Ó pè wọ́n kèfèrí, ó pè wọ́n lálábòsí, pè wọ́n lọ́bàlẹ̀jẹ́.
ó
Tá Ọlọ́run kó ṣàánú wa o.
Àmín o.
Ẹ̀yin tẹ́ ń kọ òfin Ọlọ́run, tẹ́ ń sọ pé òfin àwọn adájọ́ lẹ fẹ́ lọ mú, ẹ̀yin náà sì mọ̀ pé àbòsí lọ fẹ́ lọ gbà lọ́hùn, ibi tó tọ́ sì wà ní. Ọlọ́run jẹ́ ó yé wa o. Tó báyìí mọ̀, ìbéèrè tí abala tá a dé nísìn nínú ìbéèrè ọwọ́ wa ni wípé tọkùnrin bá ń bẹ láyé, ó ní láti fẹ́yàwó ni. Irúfẹ́ obìnrin wo ni mùsùlùmí ń fẹ́? Ìròyìn wo ló ń láti wà lára ọmọ obìnrin tí mùsùlùmí ń láti lọ fẹ́?
Ẹ ṣeun. Ọlọ́run kó okun wa, Ọlọ́run kó pẹ̀lú wa. Ọ̀rọ̀ tẹ́ béèrè yẹn ó ṣe kókó sì ṣe pàtàkì. Ẹ̀rí tá bá wo Suratu Nisa, Ọlọ́run sọ fún wa pé bisimilahi rahman rahim, ar-rijalu qawwamuna ala an-nisa'i bima faddala Allahu bihi, bima faddala Allahu ba'dahum ala ba'd, bima anfaqu min amwalihim bitanu ladayhi fas-salihatu. Àyè tí Ọlọ́run fi ń jẹ́, àyè tí fi ń jẹ́ obìnrin, àyè ọlẹ́, ó jẹ́ nìkan tó sọ. Òun náà sì lè rí sọ, àfọlọ́run ní mọ́ fún yàn sọ. Tí ó já sí pé nígbà tó bá so igi, ọkọ ẹnìkan ló níbẹ̀, kì í ṣe aláǹfààní àdúgbò mọ́ rárá. Ẹ̀rí àbá wo ròyìn mẹ́tẹ̀ẹ̀ta ni ó ti tó. Ànábì ò tó dákẹ́, ànábì náà sọ pé fasfari bizati dín tẹ́rìbàtì yadak tunkahul mar'a li arba'in. Ẹ̀rí Ó lẹ́bi, olówó, ọlọ́lá, èyí tí ó wá dùn lọ́nú ẹ̀ náà ní kíni kò jẹ́ ní tó lẹ́sìn. Tó bá lẹ́sìn ní ọ̀la ẹ̀ ó fi da pẹ̀lú wọn àtọkọ ẹ̀ àtàwọn ọmọ ẹ̀. Tí ó bá lẹ́sìn, tẹ́ pé ẹni ẹbí ńlá nìkan ni, olówó ṣe gbà ọjà o, wàláhì àbámọ̀ ni ó gbẹ̀yìn. Donc kí la fẹ́ lò? Obìnrin tán ní ká fẹ́, obìnrin tó ti jẹ́ èèyàn dáadáa fún rẹ̀, láti tó gba títọ́, tó yin títọ́ nulẹ̀ bàbá tó bí àti ìyá tó bí, ó gbọ́ràn fún wọn dáadáa, ó sì tẹríba fún wọn. Lẹ́yìn náà ó padà mọ́ fòfin Ọlọ́run ní kọ̀kọ̀ àti ní gbangba. Òun náà tó wà nínú tó jẹ́ pé ń ṣe wàhálà lórí àwọn ọmọ kan, ọmọ lè dàbí òun náà. Ẹ̀rí tó sì sọ ohun tọ́lọ́run ní kó sọ lára rẹ̀, àwọn tọ́lọ́run ní ká fẹ́ nìyẹn. Gbogbo yòókù òfótó fẹ́ tẹ̀lé, kò sí nǹkan kan bẹ́ẹ̀, wàhálà ayé ni.
Tó bàbá ìmọ̀, Ọlọ́run kó bá wa san ilé sàn. Tó nínú abala yìí náà ni abala ìyàwó tá a fẹ́, obìnrin tá a fẹ́ fẹ́ láwùjọ wa lónìí, ní tí a ṣàkíyèsí ẹ̀ ni wípé ìṣọwọ́ so yìgì wa láwùjọ wa tó já sí wípé tá a bá ti tọrọ ọmọ àbí mi gan tá a bá tí tọrọ ẹ̀, tí wàá ti di pé àfẹ́sọ́nà wa àti mọ́ rí wípé ó ti di ẹlẹ́tọ̀ọ́ wa, tí mọ́ wá ṣẹlẹ̀ wípé ẹ̀yìn ìgbà bá bímọ tán là ń so yìgì. Kí lòfin Islam láàrin ni?
Ẹ ṣe wọn lóòótọ́, Ọlọ́run kò kún wa, kò ṣe wọlé ní tó gbé yóò gbọ́ sílámù yìí dáyé ẹ̀. Tá a bá gbọ́ sílámù yìí láyé ẹ̀, bó ti tọ́ka rìn, bó ti tọ́ka ṣe náà láṣẹ láfi ṣoríire pẹ̀lú ẹ̀. Ẹ̀rí ìtọrọ obìnrin lénìí, Ọlọ́run kó dákun kó ṣe sùúrù fún bàbá àti ìyá tó ní ọmọ. Ẹ̀rí torí gbogbo ẹ̀ náà, Ọlọ́run foríjì mi, Ọlọ́run foríjì mi, ọwọ́ wọn ni nǹkan náà yìí ti wá. Tamala kíyèsí ni nípa ìrìn tọmọ wọn ń rìn, wọn láti mọ̀ pé ah, yẹ quelque chose. Ó yẹ ká máa pé ọmọ tí ní 22 ans, 23 ans, ta ló ń ta ní bẹ́ẹ̀ sọ̀rọ̀, ta ní wẹ́ wá, ta ní ṣe gbá, ta ní ṣàwò. Ǹgbà tóun náà bá ti rí pé bàbá tó bí òun àti ìyá tó bí òun, kò sẹ́nìkan tóun lè fàṣẹrẹ́ hàn tó kọjá àwọn méjèèjì, yóò sọ bí ti ń lọ fún wọn. Tó bá sì sọ fún wọn ihun tó yẹ káwọn náà ṣe lára ọmọbìnrin ni gbọ́dọ̀ pé sọ fún pé kárí kàṣegbà kàṣàwò. Donc de là láì conclure ẹ̀ láàrin ara yín, kò ní jẹ́ pé a ti ń ṣe oṣù 6, a ti ń ṣe ọdún kan, a ti ń ṣe kìíní nǹkan kan, ọwọ́ tí máa wá wọ́wọ́ jù bẹ́ẹ̀ náà lọ. Yẹ́tọ̀ àmọ́ sọ fún wa pé wọ́n fẹ́ lọ tọrọ ẹ̀, wọ́n fẹ́ lọ sí gbà, wọ́n fẹ́ lọ ṣàwò. Gbogbo ọ̀nà tá à ń gbé gbà ní kò bọ́ sí, kò bọ́ sí rárá. À ń ṣe gbọ̀nà òdì ni. Quran sọ pé udkhulu fi silmi kaffatan wala tattabi'u khutuwati shaytan. Ẹ̀rí àkábọ̀ pàbọ̀sẹ̀ sínú kan náà gangan kámọ̀ ká fẹ́ ṣe ká sì ṣe. Àmọ́ gbogbo àyíkọ́rọ̀ yìí dáǹtí dáǹtí ni Ọlọ́run rí wa, Ọlọ́run rí wa. Àmọ́ gbogbo ẹ̀ wà lọ́wọ́ bàbá tó bímọ ọkùnrin àti bàbá tó bímọ obìnrin. Ọ̀rọ̀ náà nìyẹn.
Tó báyìí mọ́mọ́, Ọlọ́run kó bá wa san yín lẹ́san rẹ̀, Ọlọ́run kó bá wa dúró tì yín. Ibi tí a tún sọ lábala yìí wọn náà ni wípé lóyún àyájọ́ tòní, ọ̀rọ̀ tó pọ̀ láwùjọ ni égalité láàrin ọkùnrin àtobìnrin, wípé dèédé bákan náà lájọ rí tí àtọkọ àtaya nínú ilé tọ̀ àfẹ́ mọ tàlà láṣẹ. Àwọn ìgbésẹ̀ ni kí ló fà á tó fi dà bẹ́ẹ̀, kí làtúnṣe tá a lè ṣe sí tí n tí Ìsìlámù sọ láàrin ni tí ó fi lè yé àtọkọ àti ìyàwó?
Ẹ ṣeun. Ọ̀rọ̀ elégarité dé pé gbogbo alajẹ́ ìpín tó bá jẹ́ tiẹ̀ ló jẹ́ ìpín tèmi náà, ìgbà òun kankan ojú ọ̀rọ̀ ni. Oníkálukú pẹ̀lú àyè tiẹ̀ ni, oníkálukú pẹ̀lú àyè ni. Ẹ̀rí bọ́n ibi tá a ti ń bára wa sọ̀rọ̀ bọ̀, ibẹ̀ lọkùnrin ó ti máa mú ìgbésẹ̀ pé àìṣe nǹkan kan náà o lọ́dún eré náà kò dé ní ilé kejì. Diplôme yòówù tó lè ní, Tó bá jù mí lọ, ohun tí Kùránì sọ lóye ká tẹ̀lé o, ar-rijalu qawwamuna 'ala an-nisa. Ọkùnrin aláṣẹ lórí obìnrin. Aláṣẹ tá a sì wí kì í ṣe aláṣẹ ìgbájú ìgbárùn, ìmójútó báwo lọmọ obìnrin yóò ṣe tètè ìfẹ́ òdodo wà láàrin tí ó ṣe ojúṣe tó tọ́ pẹ̀lú ẹ̀, tóun náà máa ṣe ojúṣe tó tọ́ pẹ̀lú wọ̀nà tí ó wà réciproque. Ẹ̀rí kó wá jẹ́ kóbìnrin ní ń pàṣẹ nulẹ̀ àná ṣe bush kì í ṣe nǹkan rí kan. Àwọn àgbàlagbà yẹn ìdàgbọ́lọ́ ni pé abo ẹdìyẹ yìí kọ́ nulẹ̀, báwo ẹdìyẹ bá fẹ́ àpọ̀ nínú ilé, ọkọ náà lábì èyí lọ́dọ̀ rẹ̀ pé báwo ló ti jẹ́, báwo lẹ ti rìn gbà, báwo lẹ ti sọ sí nǹkan náà nìyẹn. Donc gbogbo nǹkan wọ̀nyẹn, ohun tá a gbọ́dọ̀ lákìyèsí sí ni, torí ń ba àwùjọ jẹ́ náà. Mo sọ tẹ́lẹ̀ ní mọ́tálá sóyìgì tá a mú ìyàwó lọ fún wọn, àwọn bàbá tá a gbéyàwó fún, tá a gbé tá wọn ní ká mú ìyàwó wá fún yín, àwọn náà ti jókòó ẹ lẹ̀.
Wọ́n tó dá padà wálé.
Wọ́n tó dá padà wálé. Ìmọ̀lẹ́ ìmọ̀lẹ́ mọ́tà yà kúlùkùlù bò ní àtúntà mọ́ ìzàkúntà tẹ́bí ní ọ̀gẹ̀rú kàyà dì mọ́ kó gbọ́dọ̀ rí bẹ́ẹ̀, gbọ́dọ̀ rí bẹ́ẹ̀. Ẹ jẹ́ àkókò ẹ̀ sì fi ṣe sí gángan láti rí ibi tá a lọ nù gbèsè ayé.
Tó Ọlọ́run kó bá a san yín lẹ́san rẹ̀, Ọlọ́run kó bá a san yín lẹ́san. Gbogbo àkíyèsí tí àwọn bàbá ń pè wá sí, ó di dandan o, á láti mú lò tí a bá fẹ́ ṣoríire láyé, tí a sì bá fẹ́ ṣoríire ní alkiyama. Bàbá Imam, nínú abala tí à ń bẹ̀ yìí náà látún dúró sí náà nípa pé Ìsìláàmù fòrò wa pé ká ṣiṣẹ́, kọ́kọ́ ṣiṣẹ́, kí ìyàwó náà kó ṣiṣẹ́. Tó òní nísìnyí, iṣẹ́ obìnrin pẹ̀lú iṣẹ́ tí ó lọ ṣe àtàjà ara àṣekínní pẹ̀lú iṣẹ́ ilé, èwo ló pàtàkì jùlọ nínú méjèèjì, àti báwo lobìnrin láti ṣe? Ṣé bá ti ń lọ sọ́jà títí lọ ṣe ó ti tó, kí tí ò bá tẹ̀ rí nǹkan kan ṣe nílé kò sí láìfi, àbí tí bá sì ti ń ṣiṣẹ́ ilé nìkan ó ti tó, tí ò bá ti tó rí nǹkan kan mú wá? Bó ní ọkọ láti ṣe láàrin ni pẹ̀lú ìyàwó ẹ̀?
Dókítà rẹ̀ ṣe Ọlọ́run kò san wá lẹ́san rí, Ọlọ́run kò pẹ̀lú wa. Ètò wa ń bẹ̀ ni pé mo sọ lẹ́ẹ̀kan pé àwọn obìnrin àfẹ́ wọn tó kankan ká lè bá àmúlé dání ni, ká lè bá àmójútó ilé. Gbogbo bá ti kóbìnrin wà nù ilé, kò lè gbálẹ̀, kò lè tún tábìlì ṣe, kò lè tún lè ṣe láwọn nǹkan tó yẹ tó gbé àwọlé jàǹká òní ọmọ kí wa káàbọ̀, nǹkan burúkú ni tó jẹ́ pé ọjà yìí náà ni, ọjà yìí náà ni, ọjà yìí náà ni, kó rántí ijọ́ tí ò ní lè lọ mọ́. Ojúṣe obìnrin ó wà nulẹ̀ tó òun ló gbọ́dọ̀, ó gbọ́dọ̀ pọ́n lójú ju ọjà lọ. Tó bá ṣiṣẹ́ ẹlẹ́bùṣe tóun náà rí pé òun ṣe bùṣe kọ́ lọ́jà kò mú kan dání, àmọ́ gbogbo ẹ̀ wà lọ́wọ́ ọkọ tó fẹ́, ó wà lọ́wọ́ aláṣẹ. Òun ni ó jẹ́ kí nǹkan ní kó lè mọ́ ní pé a dandan lélẹ́yìí, bàbá yìí fẹ́ eléyìí, ohun tí ó àti kì í ṣe tí bá ti ṣe ọ̀rọ̀ kò ṣe nǹkan náà ni. Kọ́kọ́ máa kóbìnrin máa wá lọ ọjà kó má mójútó ṣe ilé, irọ́ lọ́wọ́ àmì kò sí nǹkan kan mẹ́, àdánù ni ọ̀rọ̀ náà ni.
Tó ọ̀rọ̀ ìmọ̀ Ọlọ́run kó bá a san yín lẹ́san rẹ̀. Lónìí, ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn ọmọ tí à ń bí ni ò rálábòójútó mọ́, nítorí wípé àwọn ìyá ń ṣiṣẹ́. Tó kí làtúbọ̀tán tá à ń pèsè kalẹ̀ fáwọn ọmọ ni?
Ọ̀rọ̀ yìí náà kan náà ni ń yí lọ ń yí bọ̀. Ẹ̀rí ohun tá à ń pè ní ọkọ ìyàwó sí àti baálé ilé, àyìnkan ńlá níjẹ́ bẹ́ẹ̀. Kì í ṣọwọ́ ta fi mú un ni, kì í ṣọwọ́ ta fi mú un ni. Ẹ dákun, wọn pàǹtẹ̀sì ìrántí ibi tí ẹ sọ̀rọ̀ sí nísìn.
Ẹ nípa pé àwọn ọmọ lónìí tí wọ́n rí ìyá wọn nílé, tó sì já sí wípé èyí títọ́ ọmọ yìí ọwọ́ ìyá ló wà.
Gbogbo ohun tẹ wí nísìn tí bá ń rí bẹ́ẹ̀ tí ń wí yìí o, ọ̀nà ò sí ń bẹ̀.
Nítorí kíni? Bàbá ni ò mójútó ojúṣe ẹnu lé náà, kò mójútó rárá. Tó bá mójútó ni, òun pẹ̀lú àti pé òun pẹ̀lú ìyá gbọ́dọ̀ ní ìjókòó dialogue níjọ́ tí ó bá lọ ọjà, àbí bẹ́ẹ̀ kọ́, òun ni kó wá ọjọ́ kan tó jẹ́ pé inú ọ̀sẹ̀ kan wọ́n láti máa sọ̀rọ̀ báwo ni nǹkan náà ṣe ń lọ nulẹ̀, báwo lọ̀rọ̀ àwọn ọmọ ṣe ń lọ gbà, nǹkan kí ló wà nulẹ̀, kí ni òtí, kí ló ti tán nulẹ̀, ìgbà àwo, gbogbo nǹkan wọ̀nyẹn ọkọ ló gbọ́dọ̀ mójútó. Àmọ́ lónìí ìyàwó ti gbé ọkọ níyàwó, àwẹ̀ ìyá obìnrin ti gbé ọkọ níyàwó, kò lè mójútójú ṣe má. Bí ìyàwó bá ti lọ lòmẹ́ nísìnyí, bó ti lọ Kútọ́nù náà nísìnyí, òun lọ jókòó ń kíje, yóò mọ pẹ̀lú wa rọ́ọ̀fù ń bẹ̀ títí títí ilẹ̀ oṣù. Òun náà ni ó pè bàbá kí mo ti ń bọ̀ ẹ pàdé mi ní kínní, bẹ́ẹ̀ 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 ló ṣe rí ṣe. Tọ́rọ̀ bá ti rí bẹ́ẹ̀, nǹkan burúkú ni, nǹkan burúkú ni. Tọ́ọ̀ bá ti lè mójútó ohun tá ń pè ní ojúṣe, khudh ma ya'nika watruk ma la ya'nik. Tọ́ọ̀ bá ti lè mójútó ojúṣe àrọ́ra, ohun tí ó kẹ̀ yóò bọ́ lọ́wọ́ ẹ̀. Tó bá sì ti bọ́, c'est fini, ọ̀rọ̀ àti náà nìyẹn. Kọ́lọ́n kó dákun kó wa máa ṣe. Ọ̀rọ̀ náà nìyẹn bàbá.
Tó wáyé wọn Ọlọ́run kọjá kọjá yín pé gẹ́gẹ́ bí àlàyé tẹ̀ ń ṣe fún wa nísìn nípa ojúṣe ọkọ lára ìyàwó, Mo rò pé nínú tí gbogbo wa náà gbọ́njú gbọ́njú bá ní tí a máa ń pè ní owó ọbẹ̀ tí ọkọ ńlá ti fún Ìyàwó.
Ìyàwó. ìyàwó.
Ṣé ó sì túkù bẹ́ẹ̀ nísìn àbí owó ọbẹ̀ ò sí mọ́?
Dókítà, ètò àbẹ̀ ni pé ilé ara mi mo lè sọ, ilé ara mi òun ni mo lè sọ, torí pé kí ni àwọn bàbá alóúnjẹ káàkiri á máa dáa fún wọn. Aṣàdúrà fún wọn, àdúrà mọ̀ lọ́ba wọn, aṣàdúrà mọ̀ lọ́ba wọn, torí pé bàbá Rashad Adédìgbà oúnjẹ káàkiri á máa dáa fún wọn. Àwa tí ó gbowó náà fún ni pé ẹ lọ gbé fún yàrá yín. Njọ́ náà lọ́hùn 400 ni. 400 yẹ pọ̀ mẹ́rin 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 njọ́ náà lọ́hùn. Àsìkò tá a mo wí yìí nísìn, ẹja ọ̀sán wà, ẹja kan wà tó máa ń pè ní ẹja ọ̀sán. Bàbá náà wà sọ fún wọn pé sọ fún wọn káwọn ẹja ọ̀sán náà kí wọ́n sè ní fúráì. Fúráì yẹn kọ́ Èkó ló ń gbé, èdè Èkó ni wọ́n fi ń sọ sọ. Ok, bàbá Adédoyin pareil. Ẹ̀yin ọmọ àwa ọmọọṣẹ́ náà ni ó gbé fún ní ṣọ́ọ̀bù pé ẹgbẹ́ lọ fún wájà rí sí, ẹgbẹ́ lọ fájà mìíràn, ẹgbẹ́ lọ fájà táyì. Ẹ̀rí ok. Lónìí bàbá náà ń sọ fún wájọ́ náà lọ́hùn pé ẹ múra, ń tẹ́ ẹ bá máa fún àwọn ìyàwó yín níjọ́ mẹ́ta mẹ́ta ni, torí jọ́ mẹ́ta mẹ́ta ni tiẹ̀ nígbà náà. Bí ọ̀sẹ̀ kan lẹ́ẹ̀ máa fún wọn ni, bóṣù kan lẹ́ẹ̀ máa fún wọn ni, ó kéré gbà àpò méjì ẹ gbọ́dọ̀ máa fún àwọn ìyàwó yìí kó wọn fi ṣe ń jẹ fún yín. Bàbá eré bẹ́ẹ̀ mú wa dọ̀la, wàláhì làwọn ìyàwó méjèèjì, premier wọn gbowó, 15 wọn gbowó. Eré bẹ́ẹ̀ la wà. Àwọn náà sì rí i pé ànábì sọ ọ́ ipe al-yadul ulya khairu min al-yadi sufla, ọwọ́ tó wà lókè tí ń fún nǹkan báyìí, ó lóore lọ́dọ̀ Ọlọ́run ju ọwọ́ tó wà nísàlẹ̀ tí ń gbà nǹkan náà lọ. Àmọ́ ọwọ́ tó wà nísàlẹ̀ tí ń gbà tó jẹ́ ìyàwó tó jẹ́ ọmọ, lóòótọ́ ọ̀dà lóòótọ́ mẹ́ a fi ń kọ́ àwọn náà ni pé báyìí là ń ṣe, àwọn náà ò fi mọ̀ ọ́n. Ṣé kíkọ́ tó kọ́ wa ní jọ́nà lọ́hùn nísìn òun làwa ń lòdì sí.
Lòdì sí.
Wọ́n bá yín ẹ̀rí bẹ́ẹ̀ la wà dì sí lónìí nísìn. Àwọn tó mọ̀ sọ fún yín tá à ń jọ ń bá lò ní tá à ń jókòó ń kì í ṣe ìgbà wo mo sọ fún yín pé yín lè sọ̀rọ̀ wọn, ilé ara mi mo lè sọ ẹ̀rí báyìí.
Ọlọ́run kò wá fi wọ́n mọ̀nà.
Aláwọ̀ àmì.
Ọlọ́run kò wá fi wọ́n mọ̀nà.
Bàbá Ọlọ́run ò ní sọ̀kalẹ̀ o, wọ́n ti ń gbọ́ yìí náà kán máa Kán máa pé àìdá làwọn ń ṣe.
Kán máa mú lò lójú ẹsẹ̀. Ọlọ́run
Àwọn gbọ́dọ̀ mójútó lé, ìmójútó lé oṣù kọjá pé kí ni ìyàwó máa jẹ, kí ni ìyàwó máa mu. Wọ́n ti wà ń bẹ̀ nísìnyí. Kéèyàn máa sọ fún obìnrin Tó wá fẹ́ lọ́kọ ìsìn látò mọ̀ nínú Ramadan tó rí nísìn láàmọ̀ pé ó fẹ́ lọ́kọ nítorí kíni mo ṣe ń jẹ wá pé oríṣiríṣi, mo kówó ya tiẹ̀, mo kówó ya tiẹ̀, mo fi ṣe ń jẹ wá. Gbogbo nǹkan wọn ìwà mùsíbà tó wà lájàṣe nìyẹn, mùsíbà tó wà lájàṣe nìyẹn. Àmọ́ kìí ṣe gbogbo, kìí ṣe gbogbo bí gbogbo wọn lọ kóra wọn jọ, àwọn ọmọ ọlọ́mọ mọ̀ ṣe ń jẹ wá fún wọn mọ̀ jẹ́.
Tó Ọlọ́run kó wá yí padà sí dáadáa.
Àmín o.
Gbogbo yín tí ẹ̀ ń gbàlàyé àwọn bàbá ní àyájọ́ tòní, àkíyèsí ni wọ́n ń pè wá sí nílànà Islam. Ọkọ láláṣẹ, ọkọ ló ń láti máa sanwó oúnjẹ, kìí ṣe pé kí wọ́n wá di ọ̀lẹ sílẹ̀ kó mọ̀ lọ jẹ́ pé kíjì lẹ́yìn fi ń ṣe ayé tiyín kí lẹ́ rojú ẹ̀ níwájú Ọlọ́run. Gbogbo àbòsí tí ọkọ bá ṣe fúnyàwó, ẹ̀san rẹ̀ tiẹ̀tiẹ̀ ní líyìn láyé kó tó dàlùkìyámọ̀ o. Ọlọ́run má jẹ́ àtàrà àwọn ìyàwó wa sórí ibú o.
Àmín o.
Ọlá àti tóbi Ọlọ́run. Ọba ìmọ̀ Ọlọ́run kó bá wa san ilé san rẹ̀. Torí tí a bá ní kí a máa sọ̀rọ̀ nípa àwọn obìnrin, ipò wọn nínú Islam, ọlá wo ni Islam ń gbé fún wọn, a lè kà tán. Nítorí wípé àwọn náà ní ọmọ, àwọn náà ní ìyàwó, àwọn náà sì tún ní ìyá. Ipò kọ̀ọ̀kan ló sì ní iyì tiẹ̀. Tí a fi wá sí òpin ọ̀rọ̀ wa lónìí, màá fẹ́ kí ẹ bá mi gbógun fáwọn màmá tí wọ́n ń bí irú yín kalẹ̀ fún Islam, fún gbogbo ìlú, kí ẹ bá wa ṣe àdúrà fún wọn, kí Ọlọ́run ọba kó ṣe dáadáa fún gbogbo àwọn màmá dáadáa fún gbogbo àgbàlá yìí.
Àbí Ọlọ́run pẹ̀lú ọlẹ́ bẹ́ẹ̀ tí wí àrọ̀ ọ̀rọ̀ mọ́. Gbogbo àwọn ìyá dáadáa, àwọn ìyá rí tí wọ́n bí oníkàlùkù, tí wọ́n tó wa, tí wọ́n rè wá, wọ́n jẹ̀gbin àwọn bàbá wa. Inú ẹ̀gbin tí wọ́n jẹ náà lọ́lọ́run ní kí nǹkan báyìí máa jáde lẹ́yìn wọn.
Alhamdulillah.
Ẹ̀rí bọ̀ Ọlọ́run foríjì wá. Àwọn náà lásìkò tí wọn náà mablaguhum minal ilmi làwọn náà fi bá àwọn ìyá náà lò. Ẹ̀rí abẹ́lọ́n fún gbogbo ìyá àti gbogbo abiyamọ, torí ìyá ọmọ lọ́pọ̀ jù, abiyamọ ṣọ̀wọ́n.
Allahu akbar.
Kọ́lọ́n kó dákun àwọn ìyá náà, àwọn abiyamọ náà, kọ́lọ́n jẹ́ kó ṣoríire.
Allahumma amin.
Àwọn tó di bọ́sàlì kìyàmọ̀, kọ́lọ́n kó ṣèkẹ́ lọ́rẹ fún wọn, kó ṣàforíjì àti ìyọ́nú lọ́rẹ fún wọn, kó tí kìyàmọ̀ dáa fún wọn jáyé lọ. Ẹ̀yìn wọn da báyìí, kọ́lọ́n má jẹ́ ó burú láyéláyé. Gbogbo àwọn tá a kò tá à ń ṣe ojúṣe lórí àwọn ọmọ àtàwa bàbá náà, Ọlọ́run ní fi wálẹ̀ o. Ọlọ́run ní fi wálẹ̀ o. Ọlọ́run ó dòó tì wá, yóò wá fi sẹ́yìn wá, yóò fọ̀rọ̀ yìn wá. Torí ká ṣe nǹkan kò dàbí kọ́lọ́run fi sẹ́yìn yàn. Kọ́lọ́run kó dáhùn kó fi sẹ́yìn ẹnì kọ̀ọ̀kan wa, kó fọ̀rọ̀ yìn wá. Ọlá yòówù táwọn ọmọ náà lè wá dà, kọ́lọ́run wọn gbà sílámù lọ́wọ́ wọn, wọ́n gbà sílámù lọ́wọ́ àwa náà. Kó ṣe wá lákè òun kú o, kó má ṣe wá lákè kan dákan sí ọlá kọ náà.
Tó bàbá, kí a tó máa kógbá ètò wa ní àyájọ́ tòní, á tọ̀wọ́ lọ́dọ̀ yín kí ẹ bá wa ṣe àdúà fún àwọn ọmọ ìyá wa tí wọ́n gbé irú ètò báyìí kalẹ̀, tó yẹ sí wípé látijọ́ wọ́n ti gbé kalẹ̀, wọ́n gbé kalẹ̀ báyìí, gbogbo ayé náà jẹ́rìí sí pé wọ́n ń gbìyànjú ní ṣiṣẹ́ Ọlọ́run. Ẹ bá wa ṣe àdúà fún wọn.
Àbí Ọlọ́run pẹ̀lú ọlẹ́ gbogbo àwọn ọmọ bàbá wa Sẹ́fùdín Super Àríkọ́ṣe pẹ̀lú Rajà Abdulrazak, Haji Musa, Haji Yakub, Haji Mujib, gbogbo wọn látòkè dé àtàwọn obìnrin inú wọn. Ọlọ́run táyé bá ń jáyé mọ́jọ́jọ́ tì wọ́n, má jẹ́ kí wọ́n tẹ́, má jẹ́ kí wọ́n tì, má bọ̀lá wọn jẹ́, jẹ́ kí ọlá wọn máa ròkè sí ní ti dáadáa. Ọlá Kùránì lọ́dọ̀ Ọlọ́run. Àwọn jẹ́ orúkọ rẹ̀ fún bàbá náà àtàwọn ìyá náà lónìí. Gbogbo èso kọ̀ọ̀kan tó tara tiwọn náà jáde, jẹ́ kí wọ́n yè, kí wọ́n yàn, kí wọ́n yanjú, kán wúlò fún ẹ̀sìn Islam, kán wúlò fún bàbá àti ìyá, ká sì wúlò fún ìlú. Ọlọ́run kò ṣe bẹ́ẹ̀, Ọlọ́run kò gbà bẹ́ẹ̀. Ọlá Kùránì, má ṣe wàhálà wọn lẹ́gbẹ̀ẹ́ o, má ṣe wàhálà wọn lẹ́gbẹ̀ẹ́ o. Ọlá Kùránì lọ́dọ̀ Ọlọ́run kó amúládé ẹ̀ bá bàbá náà. Ọlá Kùránì lọ́dọ̀ Ọlọ́run àti bàbá wa, bàbá ní Markaz ní Sàkété, Ọlọ́run jẹ́ ká kí ẹ mọ̀ dáa fún wọn jẹ́ ayé lọ. Ọlá Kùránì lọ́dọ̀ Ọlọ́run. Lẹ́yìn náà, dókítà akí ẹ̀yin náà o, wàláhì akí akí Ọlọ́run kì í, Ọlọ́run kì í làákàyè náà tọ́lọ́run jogún fún yín, tó já sí pé wọ́n dà pé dẹ̀ndín nìkan ni mo ti wá bí àti ìbàrìbá o, gbogbo èdè tó kù gbogbo wọn náà tó wá ní tó wá ń ṣe wá sí.
Ọlọ́run ní balaka yìí náà jẹ́. Yóò wá lékún àlàáfíà fún yín jù báyìí lọ, yóò lékún ìdùnnú yín jù báyìí lọ, kò ní bayọ̀ yín jẹ́. Ọlá Kùránì lọ́dọ̀ Ọlọ́run. Àbí Ọlọ́run pẹ̀lú ọlẹ́ bẹ́ẹ̀ bá ń lọ, bẹ́ẹ̀ bá ń bọ̀, inú ọkọ̀ láàmú rí ànírẹ̀yìn ọkọ̀. Iṣẹ́ tọ́lọ́run ti gbọ́ lọ́wọ́ sí náà ni ọmọ darí sí yín. Ọlá Kùránì lọ́dọ̀ Ọlọ́run. Warafa'nahu makanan aliyya, warafa'nahu makanan aliyya, warafa'nahu makanan aliyya. Ọlá Kùránì lọ́dọ̀ Ọlọ́run. Gbogbo àwọn amúgbàmáwo wa yìí náà, Ọlọ́run, ilé tí yín náà rojú o, ọ̀nà yín ó gbà yé o, fún yín lálùbáríkà o, gbogbo àdúrà tí yín náà gbà o. Ọlá Kùránì lọ́dọ̀ Ọlọ́run. Subhanaka Allahumma wa bihamdik,
nashhadu an la ilaha illa anta,
nastaghfiruka wa natubu ilayk. Subhana rabbika rabbil izzati amma yasifun, wassalamu ala al-mursalin, walhamdulillahi rabbil alamin. Wassalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Tó báyìí ni a dé òpin ètò wa ní àyájọ́ tòní, tí a tún fi máa pàdé nínú ètò wa tí ń bọ̀ wá. Kí Ọlọ́run ọba kó máa bẹ pẹ̀lú ẹnì kọ̀ọ̀kan wa. Subhana rabbika rabbil izzati amma yasifun, wassalamu ala al-mursalin, walhamdulillahi rabbil alamin.
أهلا وسهلا يا رمضان، شهر التوبة والغفران. مرحبا بك رمضان، رمضان شهر الذكر والإحسان. أهلا وسهلا يا رمضان، شهر الصدقة والإكرام. مرحبا بك رمضان، رمضان. أهلا وسهلا يا رمضان. أصوم نهارا وأذكر ربي وأتلو القرآن ليشفي قلبي. سأقوم ليلا حتى الفجر، أشكر الله، أصلي وأدعي، وأدعو الله أن يغفر لي، وأدعو أن يتقبل عملي، وأدعو ربي أن يدخلني جنة الخلد أنا وأحبابي. أهلا وسهلا يا رمضان، شهر التوبة والغفران. مرحبا بك رمضان، رمضان شهر الذكر والإحسان. أهلا وسهلا يا رمضان، شهر الصدقة والإكرام. مرحبا بك رمضان، رمضان. أهلا وسهلا يا رمضان.